Àṣírí pẹpẹ ooo. Àṣírí, àṣírí, àṣírí pẹpẹ ooo. Níṣọlá, kì í gbé ní fún ìyà jẹ. Biribiri ooo. Àtàn
Ẹ̀dá ẹ lọ ní sùúrù, ìmọ́lẹ̀ àtàn.
Ọlọ́run mi tètè ṣọlá, dá mi lóhùn lásìkò. Bó bá lè pẹ́ kó tó ṣe yánu, ayé á béèrè pọ̀lọ́run mi dá. Wọ́n lẹ́ni tá a daṣọ fẹ́nìyàn o, ṣebí tọrùn rẹ̀ là ń wò, má jẹ́ ká ó. Níṣọlá.
Ẹ ké hallelujah. Hallelujah. Ní kí a bá mi bọ́ òkè ní òwúrọ̀ la kẹ́ ké hallelujah. Hallelujah. Tí a fi wó ní Jẹ́ríkò ní ọ̀kìnrin ẹ̀ bá mi kí hallelujah yẹn. Hallelujah. Wá ní kí èèyàn kó dìde kó bá mi kà á. Jeremiah 1:5.
It says, "Before I formed thee in the belly, I knew thee.
Aha!
And before thou camest forth out of the womb, I sanctified thee."
Attack! Oh yes! Ọlọ́run ní kí òun tó dá wa, òun ti mọ̀ wá. Òun lòun dá wa, òun mọ̀ wá, òun mọ̀ wá, òun lọ́ba tó máa ní ju ẹni lọ.
Bẹ́ẹ̀ni.
Ó ní kí ẹ tó dé ilé ayé, òun ti mọ tí ẹ máa dà. Ó ní kí ó tó di pé wọ́n bí yín, òun ti kọ nǹkan tí ẹ máa jẹ́ sílẹ̀. Ló wá ní kí Olúwa ní ká sọ fún yín pé tí ẹ bá rẹ́ni tó ń rí ṣe, ẹ má bínú ẹ̀. Olúwa ní tó o bá ti rí ẹni tí ayọ̀ rẹ̀ ń kún tó ń dìde, wọ́n ní kó o má bínú ẹ̀. Ó ní tí ó lè ṣílẹ̀kùn ọ̀run fún ọ. Hey! Oh God. Ó ní tí ó lè ṣílẹ̀kùn ayọ̀ fún ọ ni pé kó o bá oníre yọ̀, kó o bá oníre gbé, torí ó ti sọ ọ́ ní Jeremiah 1:5. Ẹ ìyá wa, kó tó di pé a tẹ̀síwájú tí a máa wá fi gbogbo ara gba offering, tí àwọn tí Ọlọ́run lò tí wọ́n máa kọwọ́ bàpò, tí wọ́n á sọ pé iṣẹ́ Ọlọ́run iṣẹ́ tó tóbi ni, tí wọ́n á sọ pé iṣẹ́ Ọlọ́run iṣẹ́ ayọ̀ ni, tí wọ́n á sọ pé àwọn ń wá oore pé bàbá fún ọ ní ẹyọ kan, fẹ́ gba 100 padà. Ìyá mi, bá mi dìde, bá mi fún ọ ní orin ayọ̀.
Ijó ọpẹ́ rẹ dà.
Ẹ dìde fún Ọlọ́run.
Mi rèé. Ijó ọpẹ́ rẹ dà. Ijó ọpẹ́ mi rèé.
Ó yá.
Gbogbo ara mi o.
Máa fi gbé Jésù ga.
Gbogbo ara mi. Ara rẹ dà, mo ní kó fi gbé Ọlọ́run ga.
Kábíyèsí o.
Ẹ ṣé o.
Kábíyèsí o.
Ẹ ṣé o. Hallelujah.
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 Offering time.
Blessing time.
Offering time.
Blessing time.
Offering time.
Blessing
Ìyá mi, ẹ jẹ́ kí wọ́n dá sí ti Ọlọ́run.
Kábíyèsí o.
Àṣírí pẹpẹ ooo. Níṣọlá, ìgbé ní fún ìyà jẹ. Biribiri ooo. Ìmọ́lẹ̀ á tàn. Sùúrù á tàn. Nínú ayé ẹ ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti
Daddy, 220 lélẹ́yìí.
Ó ní wọ́n ṣe ti ń dá nígbà tá à ń ṣèsìn lọ́wọ́ ni mo ti mọ̀ pé kò jù bẹ́ẹ̀ lọ. Ohun tí mo kàn ń béèrè ni wípé ṣé a fẹ́ sọ pé mi ò sin Ọlọ́run tó ni? Ṣé a fẹ́ sọ pé mi ò pé ní ohùn rárá tó ni? Mo gbààwẹ̀ odindi 40 days ni mo lò ní orí òkè láì ṣègbà Lent. Àìmọye òṣòro tí mo ń ṣe personally nínú ilé. Kí ló tún kù kí n ṣe fọlọ́run? 220 kí leléyìí ká ó ti ń sún èmi bọ̀.
Daddy, ẹ má ṣe báyẹn sọ̀rọ̀. Ẹ gbogbo nǹkan tá à ń là kọjá yìí, èmi náà mọ̀ bó tilẹ̀ jẹ́ wípé it's been very difficult, àmọ́ Ọlọ́run rí gbogbo nǹkan tá à ń là kọjá. Ẹ má jẹ́ ká kó sú wa, ẹ jẹ́ ká tẹra mọ́ àdúrà gbígbà. Èmi náà ń gbà, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ọba lókè ní ọjọ́ kan ó máa fún wa ní breakthrough débi wípé àwa náà máa ní owó, a máa fi gbogbo eléyìí pàtàn ni. Daddy, ẹ má jẹ́ kó sú wa. Kí la máa jẹ ní alẹ́ yìí? Owó tán.
Lẹ́nu ta ni? Lẹ́nu ẹ̀. Ah, òun rèé, 220 rèé, owó oúnjẹ nìyẹn. Nígbà tí mò ń sọ fún ẹ, ìwọ kọ́ ló ń sọ pé kí n ní sùúrù, ká fọkàn balẹ̀. Ẹ ìwọ náà á ní sùúrù. Ẹ lọ ilé náà tó bá ká ẹ fi ṣe.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ ń gba ibi tí mò ń gbà. N tó bá ká Olúwa ní ká fi ṣe. Ọmọ mi, Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀. Kò sí wàhálà.
Àṣírí pẹpẹ ooo. Níṣọlá. Níṣọlá. Ìgbé ní fún ìyà jẹ. Ìgbé ní fún ìyà jẹ. Bíríbírí. Bíríbírí ooo. Ìmọ́lẹ̀ á tàn. Sùúrù. Sùúrù á tàn. Nínú ayé ẹ ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni forí ti dópin la ó gbàlà o. Ẹ má ṣe jẹ́ kókó yín ṣàárẹ̀, torí mo ti ṣẹ́gun ayé. Ẹ mójú kúrò nínú ohun ayé, ohun ayé o àbáyé lọ. Ohun ayé àbáyé lọ, àṣírí. Àṣírí, àṣírí pẹpẹ. Níṣọlá. Níṣọlá. Kò lè gbé ní fún ìyà jẹ. Bíríbírí o. Àṣírí, àṣírí, àṣírí pẹpẹ o. Níṣọlá. Níṣọlá. Kì í gbé ní fún ìyà jẹ. Bíríbírí o. Àtàn. Ìmọ́lẹ̀ àtàn. Ọlọ́run mi tètè ṣọlá. Dá mi.
Ìrere ká wá fi jíṣẹ́ fún yín, torí Ọlọ́run sọ pé ayé ti ń lọ sí òpin, gbogbo wa náà dẹ̀ mọ̀. A wá wò ó pé gbogbo ohun tí a bá ń ṣe, tí a bá fi ti Ọlọ́run síwájú, torí ayé ti ń lọ sópin, ká gbà pé Jésù Kristi òun ni olùgbàlà wa, òun ni Ọlọ́run sọ wípé kó wá tan ìmọ́lẹ̀ sí ayé. Hallelujah sir, hallelujah sir.
Ẹ daddy, nǹkan tí pásítọ̀ ń try láti sọ pé kẹ́ ẹ fi ayé yín fún Jésù, nítorí pé ayé tá wà yìí ó ti ń lọ sí òpin. Ẹ jẹ́ kí a di àtúnbí nínú Jésù Kristi, torí pé nínú Matthew 7:7, ó ní pé kí a béèrè, a ó sì fi fún wa. Ó ní kí a wá kiri, àwa yóò rí. Ó ní ká kànkùn, wípé wọ́n ó ṣílẹ̀kùn fún wa, wípé gbogbo ohun ayé á bá ayé lọ. Ṣó ti yé yín sà? Ẹ jẹ́ kí a jọ̀wọ́ ayé wa fún Jésù, kí Jésù Kristi kó lè take perfect control of our lives.
Hello madam, ẹ jọ̀ọ́, Àjàsá manager, mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Kí lè nínú ẹjọ́ tó rọ lọ́hùn?
Monday.
Monday, good. So n sìn kí wá fi ayé mi fún Jésù láàárọ̀ Monday. Wọ́n ní ká ṣiṣẹ́ fún 7 days, ká fi jọ Sunday lẹ̀. Àná Sunday ẹ wà ń bẹ̀ o, ẹ rí nǹkan kan sọ o. Nísìnyí tí bá lísì tí mò ń gbọ́ ti Jésù tó ní mọ́tò wá dé, ẹ̀ ló ẹnjìníà bọ́lẹ̀ bá ṣẹ́ dé, kí n máa sọ kọ́ńtànkọ́ńtàn. Mo ti gbọ́ ti Jésù nísìn, kí n wá padà lọ sọ statement fáwọn pòlíìsì ní station. Mo ti gbọ́ ti yín, kí ọlọ́pàá wá gbọ́ tẹnu mi àbí? Ó dà pé ẹ̀yin náà rán sí mi àbí? Ok, I see. Ó dà pé tọkọtìyàwó ni yín, torí ẹ tẹ ẹ fẹ́ jọra. I see now. Tẹ bá wá pẹ́ jù níbi tẹ wà yẹn, màá mú ìtẹ́pọ̀ àbí kí n yọ cable kan lára ó sì tí mi tí mọ ibi tó ti bàjẹ́ àbí bóyá bí kan sí i, màá tẹ̀ sí yín lójú. Dixon da ìràwọ̀ tí bá pa bọ́ìsì mi sí wá lu játijàti sí yín lára.
It's okay, it's okay,
Tí bá rí ọ. Jehovah, kí n gba Jésù láàárọ̀ Monday.
Àṣírí pẹpẹ ooo. Níṣọlá. Níṣọlá. Kì í gbé ní fún ìyà jẹ. Bíríbírí ooo. Àtàn. Ẹ̀dá ẹ̀ lọ ní sùúrù, ìmọ́lẹ̀ àtàn. Ọlọ́run mi tètè ṣọlá, dá mi lóhùn lásìkò. Bó bá lè pẹ́ kó tó ṣe yánu, ayé á béèrè pọ̀lọ́run mi dá. Wọ́n lẹ́ni tá a daṣọ fẹ́nìyàn o, ṣebí tọrùn rẹ̀ là ń wò, má jẹ́ ká. Àwa ń wá ọ̀rẹ́ ọ̀fẹ́ o, ẹ̀bùn kan ṣoṣo ní gbogbo èyí tó kù dàbí òjijì, òjijì tó ń kọjá. Kí ló dé tẹ fóun tọrùn sílẹ̀ o, tẹ̀ ń lépa ohun táyé, ayé akọjá lọ.
Pàjẹ́ ẹni tó dúró, ẹ kíyèsára kẹ́ ẹ má bá a ṣubú. Ìjọba ọ̀run ò ló jàjú. Ayé ohun ọ̀rọ̀ rẹ̀ kò ṣàtẹ̀ o. Ìlú ògo lókè o. Wọ́n gbàgbé o. Ìgbà tí òpin ayé bá dé, oríṣiríṣi là ó máa rí. Ohun tí ó ṣẹlẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ o. Oníwàásù èké á dìde, ayédèrú ìran àgbáyé kan. Ọ̀pọ̀ àforúkọ Jésù bójú, wọ́n fi ṣiṣẹ́ ibi. Ìgbà yìí la ó mọ̀ pé òpin dé. Òpin ayé dé tán. Ohun ọ̀rọ̀ rẹ̀ o kò ṣàtẹ̀. Ìlú ògo lókè o. Ìyà tí mo jẹ láyé.
Kí ló dé tẹ pè mí padà sà?
Kí ló dé àríyìn church wa mọ́? Ìjọ yìí àjọ bẹ̀rẹ̀ ẹ̀ ni. Tájọ bẹ̀rẹ̀ nígbà tí ò sí, ó wá dìgbà tí Ọlọ́run gba ẹnu wa ṣe àṣẹ, ó dìgbà tí Ọlọ́run gbẹnu wa sọ̀rọ̀ lẹ́ẹ̀wà wá mọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mọ́mì wa nínú Olúwa, ẹ bá mi sọ ohun tí Ọlọ́run ṣe ní ọ̀sẹ̀ tó kọjá. Ẹ sọ oore tí Olúwa fọwọ́ sí, miracle tí ó ṣẹlẹ̀ tí Ọlọ́run fi sọ pé àṣẹ ti dé, ó ti wà ní ọ̀dọ̀ wa, kẹ́ ẹ máa bá wa ká lọ.
Ẹ wo Sísọlá, Ọlọ́run ti ń fi ẹnu dádì ṣe àṣẹ, pàápàá jùlọ ó ń ṣe iṣẹ́ ìyanu ńlá láàrin wa. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, ẹ má fi ojú ti tẹ́lẹ̀ wo dádì o, àṣẹ ti wà lẹ́nu wọn ju ti tẹ́lẹ̀ lọ. Woman kan tó wá, ó ti ń wá ọmọ láti 13 years ago. Nígbà tó wá sí ìjọ wa, ó ti ní oyún, ó ti bí ọmọ, òun àti ọmọ ló ti wá jọ́sìn pẹ̀lú wa.
Ẹ wo ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ gbé gbogbo eléyìí tẹ̀ ń sọ yẹn. Kí ni gbogbo yẹn? Ṣé nítorí nǹkan tẹ́ ṣe pè mí padà nìyẹn? Ṣé ẹ̀yin ò rí life mi pé ó ti change ju ti tẹ́lẹ̀ lọ ni? Nígbà tá a wà ní church yín for the past 2 years, a pé 15 rí. Ẹ̀yin ò mọ̀ bí gbogbo church yín ṣe rí ni. Ẹ wò church tí mò ń lọ sìn, tẹ́ bá rí bẹ́rẹ̀ ò ṣe pọ̀ tó, à ń ṣoríire ń bẹ̀ ni. Ẹ jẹ́ kí n mú yín lọ síbẹ̀ kán wá lọ wẹ orí yín dànù. Gbogbo òṣòro tẹ kó, ẹ wò bẹ́ẹ̀ kó síra, ẹ wo gbogbo nǹkan tẹ wò, ẹ wò fìlà, gèlè, kò bá gbogbo ẹ̀ mú, ẹ rí wọn. Ẹ jọ, ṣé nítorí kan tẹ ṣe pé láyé yín, tẹ bá ti rí mi kọjá, ẹ má ẹ bá pè mí mọ́. Kí ni gbogbo nonsense yẹn? Ẹ di church yín mú o pẹ̀lú ẹ ò bẹ́ẹ̀ rí.
Kí ló ṣẹlẹ̀?
Olú ni o.
Kí ló dé? Kò dúró ṣe lẹ́sìn ni? Kí ló tí ò dúró sí school? Àbí nǹkan tí mò ń rò ni?
Daddy, kò ṣe nǹkan tẹ̀ ń rò ó, ara Bólú ni ò yá o. Ṣé lára ẹ̀ ń gbóná lọ́pẹ̀ mi ní pé ìjayà.
Ara ẹ̀ ń gbóná kẹ̀? Ara ẹ̀ ń gbóná. Pẹ̀lẹ́. Ah, ó yá, jẹ́ ká fi àdúrà jagun. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run, á ké pè ọ́ ní òní, ọmọ rẹ, àyànfẹ́ rẹ tí o fún wa, bàbá, àìsàn káìsàn tí o bá ń bẹ ní àgọ́ rẹ, bàbá, bá mi gbà dànù. Àìsàn káìsàn tí o bá ń bẹ ní àrùn ọmọ rẹ, bàbá, bá mi gbà dànù. Mo wá mú ẹ̀jẹ̀ Jésù ní òní, mo wá fi dáàbò bò ọmọ yìí, ọmọ ayọ̀, ọmọ àlàáfíà. Ara àwọn ọmọ ogun rẹ ní Ọlọ́run, bàbá, tó bá ti ń rán àìsàn yìí, bàbá, bá mi dá padà, dá padà, dá padà. Ṣiburukata romosatayaba shinkolobobobobobo shikuramasatayaba babo karabo sekelebobo mamama shirobo kanta shimbolokoko shimoratayobosilata sakalama boshirokata.
Every arrow of death.
Ọba àwọn ọba.
Mo sọ wípé ó yá, go back to sender.
Ọba bàbá tó jẹ padà.
Labrata
Ó bàbá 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 roko.
Olúwa.
Ọ̀nà bàtà sọ̀rọ̀ bàtọ̀ bọ̀ sọ̀rọ̀ kàtà. Oh Jesus, I am calling you. You have the power.
Ẹni arrow of sickness. Ó yá, back to sender. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, Olúwa, má jẹ́ kọ́mọ kú mọ́wọ́ mi o. In the name of Jesus, I cover with the blood of Jesus.
Lórúkọ Jésù.
Labrata robo, roboto rata, labrata robo.
Amen. In the name of Jesus.
Hallelujah. Kábíyèsí, hallelujah.
Ẹ gbé gbogbo ẹnu yín sọ̀hún. Hallelujah. Ẹ dúró, tó bá ń pe àwọn òbí abiyamọ gidi, ẹ̀yin yìí náà máa jáde o. Ah, ẹ tó bẹ́ẹ̀ kẹ́ jáde, mi ò jẹ́rìí kẹ́ jáde. Kí ló dé ná? Ẹ gbogbo ẹgbẹ́ yín wà ń tàwọn ṣiṣẹ́ wọn lásìkò tó yẹ kó ṣiṣẹ́, ẹ̀yin máa máa ṣe evangelism kiri látàárọ̀ títí dalẹ́. Bọ́mọ yẹn ṣe ń bọ̀ láti school ni mo yẹn fún yín di mímú bọ̀ mo ah, ebi ń pa ọmọ yìí ni mo yẹn wá tí mo fún lóúnjẹ. I'm sure you didn't this morning. Ṣótán kò jẹun láàárọ̀ yìí. What is your problem? Kí ni wàhálà yín gangan ná? Ah ah, ìgbàgbọ́ láìsí iṣẹ́, ṣẹ́yìn ò mọ̀ wípé òkú ni? The right time tó yẹ kẹ́ fi ṣiṣẹ́, ẹ máa fi máa ṣe evangelism kiri, ẹ ní ṣiṣẹ́. Tára ọmọ ò bá yá, àdúrà ni. Torí bá fọ ọmọ, àdúrà ni. What is it? Ṣọlọ́run tó pè yín, ó pè yín fún yàjẹ́ ni? Ah ah, jẹun jàre ọmọ, fún mọ́mí. Hallelujah. Take water. Ẹ má fọmọ lọ́mọ lọ́sà.
Ara àánú Ọlọ́run tí a rí gbà náà ni.
Ara àánú Ọlọ́run. Tí màá ṣàbí amọ gidi tèmi náà jẹ́ ni.
Àwa ń wá oore ọ̀fẹ́ o, ẹ̀bùn kan ṣoṣo ní gbogbo èyí tó kù dàbí òjijì, òjijì tó ń kọjá. Kí ló dé tẹ fóun tọrùn sílẹ̀ o, tẹ̀ ń lépa ohun táyé? Ayé akọjá lọ, ọ̀run nìkan ní ó kù o.
Àwọn kan náà dá mi, kí ló ń ṣe wọ́n?
Ẹ bá mi sí rice yẹn o.
Ní sùúrù, ọ̀sán ní gbágbá lórí mi. Ṣé kí n gbé gbogbo cooler fún ẹ ni? Mo bọ́ fi sí rice, fi sí rice. Aláìpọ̀. Ṣé o fẹ́ spag àbó fẹ́ spag? O spag eléyìí.
Ó ní ₦200.
₦200. Ṣó bẹ́ẹ̀ràn dé lónìí?
Ẹ bá mi fi jáwọ́ díẹ̀.
Màá já gbogbo ẹsẹ̀ gan sí ike sọ́wọ́ lásán ní kàràmọ́. Gbogbo ẹnìkan gbélé ọ fẹ́ dá mi padà sílé ni. Alright, ṣó bẹ́ẹ̀ràn dé?
Irọ́, mi ò lè ràn lẹ́nu. Ọbẹ̀ ti wà òkè. Ẹ fọbẹ̀ sí i. Gbọ́. Ẹ ṣe sisi òrèké o.
Mo káàbọ̀.
Ẹ ṣe, a máa ríra later.
Wá wá wá, owó mi ńkọ́?
Ẹ ṣàmọ̀ bá ṣe ń ṣe ẹ má wọlé. Ṣé ní gbogbo gbèsè mi àti tẹ́lẹ̀ àti tẹ́lẹ̀ jókòó náà ni màá san gbogbo ẹ̀. Ṣe ti gbọ́?
Níjọ́ Christmas àbíjọ́ o?
Ẹ jẹ́ n sáré lọ lé kí lọ gbélé fáwọn ọmọ.
Bá a gbọ́ oúnjẹ. Ah, kí ló dé? O fẹ́ báyé mi jẹ́ ni. Ah, kí wọ́n gbọ́jọ́ kan wá san gbogbo ẹ̀, wá gbá gbogbo ẹ̀gbọ́n. Kí ló ṣì? Ah, kí ló bá dé? Ah, ó ga lára ẹ̀ akúni kò fẹ́ wo fẹ́ wa. Orí ọ̀sán tó rí gbajúmọ̀ tí kò bọ̀, ẹyẹ lásán lásán ló máa kó jẹ. Ah, orí bí aṣọ ọ̀nù lẹ̀, orí àdáradá bí ọbẹ̀ ilé ọlọ́kà. Àwọn tó bá mi ṣiṣẹ́ gan tí mo mú wá láti Togo gan, they look good more than you. You even look unkempt. Ah, mi lè gbóúnjẹ jẹ lọ́wọ́ ẹ̀.
Sister Òrèké, ẹ ní sùúrù, ẹ wo kọ́lọ́run dáríjì pẹ̀lú ẹ ṣe embarrass ah lórí rice. Ọlọ́run kan sọ nínú Bible pé ká má fi oúnjẹ, ká má fi dùn ẹnìkejì wa. Kò lè tó tó yìí náà. Èmi ti dáríjì yín o, àmọ́ ó kẹ̀yìn àti Ọlọ́run. Kọ́lọ́run dáríjì pẹ̀lú gbogbo ẹ̀ tẹ̀ ṣe wọ́ mílẹ̀ lẹ́nu yìí. Ah, I'm highly disappointed.
Ah, ṣé mo ti wá ṣe ètò pọ̀ jù ní? Màá ṣe wèrè wèrè orí bóyá fine, orí yamayama wo inú ẹ̀ ń bí mi bóyá wà ó dàbí kí n máa tí ẹ̀rọ ẹni ní rádaràda. Wèrè tó gbé sílé sójà àjọ àwọn ọlọ́dà wá sí bí obìnrin tí mo bẹ́ tà.
Sister Òrèké, rice lè dà sí mi lára yìí. Kí ló fi ṣe embarrass mi ní fífẹ́ ṣojú àwọn èèyàn? Mo fà yín lọ́lọ́run lọ́wọ́. Mo fà yín lọ́lọ́run lọ́wọ́. Ẹ jọ̀wọ́ mi kí n fi ṣan.
Màá dá nǹkan gbẹ lórí kókó sì lọ. Kò fẹ́ fẹ́ wa, ó ṣe rádaràda, ìró ìbádùn tán. Òṣì máa ta máa yọ.
James, James, James Ọláyíwọlá Ọláònípẹ̀kun, ẹ̀mí ló mú pè.
Try láti wọ nǹkan nínú King James ní ilé ọmọ yẹn.
Ok, tí wo bá mọ iye ìgbà mélòó tí mo pè, ẹ̀ẹ̀mẹ́ta ni mo pè é James, kó pa báìbù yẹn dé kó máa gbọ́ mi dáadáa.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ah, ó ti sú mi ni.
Kí ló sú ẹ?
Ó ti sú mi ni James, ó ti sú mi. Ṣé wò rí nǹkan tó ń ṣẹlẹ̀ sílé ayé wa ni? Ṣé bí ìwọ ṣe structure ilé ayé wa bàtà fẹ́ má rí lélẹ́yìí ni? Wọn nǹkan tó ṣẹlẹ̀ ní last week, ọmọ fẹ́ bọ́mọ wa lọ́wọ́ torí ebi, ààrí owó tọ́jú ọmọ láti fi jẹun oúnjẹ. Ah!
Jésù àṣẹ.
Jésù àṣẹ kí ni?
Kí ló wá fẹ́ kí n ṣe? Sọ fún mi.
Ṣé o try láti understand nǹkan tí mo sọ ni? I am tired.
I know. Okay, kí ló fẹ́ kí n ṣe?
Lọ wá iṣẹ́. Ah! Báwo lọmọkùnrin ṣe máa dá tó báyìí tó ò ní lọ wá iṣẹ́ jáde? Lọ wá ṣẹ̀ṣẹ̀. Lọ wá iṣẹ́ níbi tí wọ́n ti ń wáṣẹ́ bí àwọn ọkùnrin ẹgbẹ́ ṣe ń ṣe.
Elisa ní Sátánì. Ah, ah, èṣù ló ń gbógun yìí. Ẹnu tí ọgbẹ́ Ọlọ́run ti fi àṣẹ sí, ó ti wá di ẹnu àṣẹ tí à ń lò fún aráyé. Ẹnu tí Ọlọ́run fa àṣẹ sí mo fi ń ṣe sà fún bàbá lókè, bàbá God, ní ìgbọ́dọ̀ fi ṣe sà fún èèyàn kankan mọ́. Iṣẹ́ wo ni mo fẹ́ lọ wá?
Jọ̀wọ́ gbẹ́nu dákẹ́ jọ̀wọ́. Gbé gbogbo ẹnu ẹ dákẹ́. Ah, ah. Báìbù kan ló sọ wípé ìgbàgbọ́ tí ò bá níṣẹ́ ó lọ kú ni. Ó ti dọ̀kú ayé, ó mọ̀ ni.
Ìwọ tó ń tẹ̀lé mi, tó tún fún mi ní sùúrù, tá a tún jọ ń ṣe ìrìn káàkiri, tó tún ń sọ̀rọ̀ báyìí, mo kó ń tẹ̀lé mi, àjọ ń ṣe, ó ti fẹ́rẹ̀ mi wọlé ló ń tẹ̀lé mi o.
O gbọgbọgbọgbọgbọgbọ, má lọ tán rẹ o, má lọ tán ara ẹ. Títẹ̀lé tí mò ń tẹ̀lé ó nídìí. Kò ṣe pé bẹ́ẹ̀ yẹn náà mo ṣe lọ́ọ̀bù ẹ tó bẹ́ẹ̀ yẹn. Fi gbogbo ọ̀rọ̀ Jésù yẹn sílẹ̀ o, ṣó ti yẹ? Fi gbogbo ọ̀rọ̀ Jésù yẹn sílẹ̀ because Jésù yìí, Jésù yìí náà ló fi fẹ́ mi tí mo fi tẹ̀lé ẹ lórí pé mi ò fẹ́ jẹ́ kí wọ́n gbẹ̀ mọ́ mi lọ́wọ́. Mo bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ ìrere pẹ̀lú ẹ. Ah, ọmọ ìgboro ni mí, confirm ọmọ yẹn. Ah, mo dẹni tí ò ń wọ yẹn nídìí, mo dẹni tí ò ń wọ chain. Ah, kò sí pé bẹ́ẹ̀ mo ṣe láìkí Jésù o, wọ́n ni mo tẹ̀lé lọ sọ́dọ̀ Jésù. Èmi ò gba wèrè mẹ́sì o, kò lọ jẹ́ kórí ẹ̀ kó lọ yí o. Ah, kí ló ṣẹlẹ̀ gángan?
Clinch lẹ́nu yìí.
Ah, wọ́n James jẹ́ ń sọ nǹkan fún ẹ, tí o ò bá lọ jáde kó lọ wá iṣẹ́, wọ́n á gbà mí mọ́ ẹ lọ́wọ́ o. Èmi máa bọ́ sí gbòòrò o. Ó mọ̀ pé ọmọ ìgboro ni mí tẹ́lẹ̀, mo máa bọ́ sí gbòòrò, ọmọ ẹ̀gbọ́n màá tún wá gbé fọmọ, màá gbé fẹ́lòmíì. Bẹ́ẹ̀ ni ìwọ kọ́ ló tún bímọ, ìyẹn tún kọ́. Ìyẹn tún kọ́. Ṣé gbogbo ìdá tó ní burúkú táwọn máa ṣe lélẹ́yìí ni? Ṣé bí wọ́n ṣe fẹ́ mi lélẹ́yìí ni? Ìwọ wo ọwọ́ mi tó ṣe ń ṣá, wo àwọn mi, àwọn mi ti ṣá tán. Ìwọ náà mọ̀ mi nà ó, ṣí bèbí ló mọ̀ mí sí, gbogbo èèyàn mọ̀ mí sí ṣí bèbí, ṣí bèbí nígboro. Láì tí 35 ẹ̀rẹ̀ sí pé mi mọ̀ mi mọ̀ mi mọ̀ mi, ó bá yé mi jẹ́ ni, ó bá kí n kú kíkú tó dé ni. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Gbogbo ọ̀wà burúkú tí mo máa ń wù, mo mọ̀ àwọn fa gbó ni o, à ń mu sìgá ni, à ń gé gbogbo ẹ̀ náà, mo jọ̀wọ́ ẹ̀ fún Jésù lórí ọ̀rọ̀ ẹ̀ náà ni. Kí ni Jésù fẹ́ gbà lọ́wọ́ mi? Kí ni Jésù fẹ́ gbà lọ́wọ́ mi sí mi tí ì fún un?
Ẹ wá ní sùúrù, wá ṣe sùúrù sórí tí a bá wọnú ìwé Ọlọ́run tí bá.
Ọ̀gbẹ́ni gbé gbogbo báìbù yìí sílẹ̀, ọmọ fún gbogbo pákéjì báìbù yìí sílẹ̀. Kí ni gbogbo orí burúkú gan? Ó ti sú mi ni mò ń sọ fún ẹ. Títorí títí ẹ, ìwọ náà mọ̀ pé mò ń lé ìkẹ́ ìlẹ̀kẹ̀ sí bàdí mi, torí títí ẹ mò ń lé ìlẹ̀kẹ̀ mọ́ oní ìlẹ̀kẹ̀ yẹn bó ṣe máa ń sound sí ẹ létí ò láìkẹ̀ pẹ́pẹ́ sí o, o fẹ́ bá mi sùn, wàá máa ṣí Psalm 23 kó tó bá mi sùn. Sóyà wẹ̀rẹ̀ ni, sóyà wẹ̀rẹ̀ mọ́ títẹ̀ rẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ gángan? Máa bọ́ sí gbòòrò sí àwọn bọ́ọ̀sì máa jẹsẹ́ mi dáadáa. Láti jẹ́ mo ti fẹ́ mi ò kọ́ mù ní kókó ní burúkú lọ́jọ́ o mánéjì wẹ̀rí ẹni. Kí ló ṣe kó fẹ́ fi ṣe báyé mi jẹ́ ni? Kí ló ṣẹlẹ̀? Fíríjì la gbé sínú lẹ́yìn, kọ́bọ̀dù ìwé la fi ń tòsí, kò ṣiṣẹ́ rí. Ó ti sú mi o, ọ̀gbẹ́ni wọ́n wèrè mọ́ síta. Ẹ̀kọ́ ní ẹ̀kọ́ yìí o, ìwọ náà mọ̀ mi gbogbo mu sí o. Tí bá jáde báyìí, ọmọ kan sọ pé sí màmá sí bèbí. Mo dẹ̀ wá títorí ẹ̀, mo dẹ̀ wá gba Jésù, mo dẹ̀ wá sọ pé orí ẹ̀ fẹ́ dàrú. Má lọ wá o, má lọ wá o, ọmọ sọ fún ẹ̀yẹ ó wà lẹ́bi wèrè o. Fi gbogbo orí burúkú tí gbogbo Jésù yẹn, fi gbogbo ẹ̀ náà wá bó ṣe máa wáṣẹ́ lọ. Ó ti sú èmi, mo sọ fún ẹ̀yẹ o.
Ọlọ́run mi tètè ṣọlá, dá mi lóhùn lásìkò, bó bá lè pẹ́ kó tó ṣe yánu, ayé á béèrè pọ̀lọ́.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ìwọ tí o ní ìgbàgbọ́ wípé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu á ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Ìwọ tí o ní ìgbàgbọ́ nínú ìpè bàbá wa G.O. Mo ní ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ jókòó. Kò sí ìgbàkigbà tí èmi lè wá sínú ilé Ọlọ́run yìí tí inú mi ò kí ń dùn, tí ayọ̀ mi ò kí ń kún, nítorí mo mọ̀ wípé oore ọ̀fẹ́ ńlá òní ó wà nínú kí èèyàn wà ní inú ilé Ọlọ́run. Àbí mo parọ́ ni?
Kò síbi tí a ti lè jọ gbádùn ju ilé Ọlọ́run lọ. Kò síbi tí a ti ní àlàáfíà ju ilé Ọlọ́run lọ.
Oh yes.
Kò síbi tí Ọlọ́run ti lè ṣe ohun tá a fẹ́ fún wa jù bọ́ lọ ju ilé ẹ̀ lọ.
Oh yes.
Ìdí nìyẹn tí inú èmi máa fi ń dùn. Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa sọ tẹ́lẹ̀, wọ́n láwọn ò fẹ́ ká pẹ́ púpọ̀ nínú ìsìn ti èní. Ìtorí ẹ̀, kó tó di pé bàbá wa wá sí iwájú ń bí, kó tó di pé wọ́n wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀, kó tó bá wa sọ̀rọ̀ ìtùnú, à ń fẹ́ kí àwọn akọrin wa kí wọ́n kọ orin fún wa. Orin tó máa mú wa súnmọ́ Ọlọ́run sí, orin tí ó máa dá wa lára yá, orin tó máa múnú wa dùn kó tó di pé bàbá wa wá sí iwájú bí. Ẹ wò ó, mi ò gba iṣẹ́ yín ṣe o. Àmọ́ orin yìí mo máa ń nífẹ̀ẹ́ púpọ̀ nítorí pé òun nìkan ló tóbi jù nínú ayé wa. Ó ní mo ṣe máa ní Gbígbó Olúwa ga, ó dára.
Yéyéyé ó dára. Gbígbó Olúwa ga ó dára. Yéyéyé ó dára.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wípé Ọlọ́run wà níbí.
Ọlọ́run wà níbí.
Bóyá ẹni yẹn ò gbọ́, sọ fún wípé tèmi á ṣeé ṣe lónìí.
Tèmi á ṣeé ṣe lénìí.
Tó bá gbà bẹ́ẹ̀, pàtẹ́wọ́ fún Jésù lẹ́ẹ̀kan sí. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Ẹ jẹ́ ká jókòó. Thank you so much. Ẹ ṣé gan ni. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa nínú Olúwa. Ẹ ṣé gan ni pásítọ̀ wa fún àǹfààní ńlá láti ẹ fún mi lénìí láti wà ní orí pẹpẹ yìí. Ẹ jọ̀ọ́, a ti sọ wípé a fẹ́ pẹ́ rárá. Tọ̀wọ̀tọ̀wọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, mo pe bàbá wa, bàbá wa tí Ọlọ́run tó ń gba ẹnu ẹ̀ sọ̀rọ̀, bàbá wa tó jẹ́ torí tiwa lọ́lọ́run ṣe rán níṣẹ́. Our dear daddy, our very handsome daddy, Daddy G.O. kan wá láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Thank you. Thank you.
Hallelujah. Hallelujah. Ah, ha, hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé ó ṣe é ibi tó ti bẹ̀rẹ̀. Ó ṣe
Ẹ ṣé ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù.
Níbi.
Ibi tẹ́ mú wa lọ.
One more time, ẹ sọ fún sẹ́ẹ̀.
Tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa lọ.
Má jẹ́ káyé sọ̀rọ̀ òdì sórúkọ rẹ̀ látara mi kó tó dá mi lóhùn.
Àṣírí, àṣírí, pẹpẹ.
Ẹ wò ó, tiẹ̀ ní àwọn nǹkan tí mo fẹ́ discuss pẹ̀lú yín.
Ẹ ṣé kò lè?
Ọ̀nà kò le.
Mo kàn wá pàkíyèsí yín sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní church lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni.
Okay.
Mo dẹ̀ fẹ́ sọ fún yín pé ṣe mọ̀ pé Daddy G.O, ìmísí Ọlọ́run wà lára wọn gan. Ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run tẹ ara wọn ṣiṣẹ́ ìyanu lóríṣiríṣi. Ṣe rí ọ̀rọ̀ ara mi náà dẹ̀ ni mo tún fẹ́ bá yín discuss. Ṣe mọ̀ pé mo máa ní problem ọkùnrin, ẹ̀yin náà mọ̀ àbí? Mo wá jókòó, mo wá rò pé irú Daddy G.O yẹn, bọ́n ṣe ní ìmísí Ọlọ́run, bóyá tí n bá tiẹ̀ gbé súnmọ́ wọn, bóyá wọ́n tiẹ̀ máa gbà fún mi so that gbogbo problem mi ó máa soft.
Ah, ó lè ní ibẹ̀ ṣe wà yín. Ẹ fẹ́ gbé súnmọ́ Daddy G.O àbí kí lẹ sọ? Mi ìgbọ́n kan tẹ sọ.
Ah ah, yóò wá ló lè ń bẹ. Ẹ mọ problem mi náà. Ẹ wò nínú church lásán, ọkùnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti ask me out. Ẹ dẹ̀ mọ bí problem mi yẹn bó ṣe heavy tó ní mo ṣe wò pé tí at least tí Daddy G.O bá tó bá fi mi sí Ọlọ́run yẹn, tó fi enter èmi fúnra mi, màá wà alright.
Ẹ fọ́ ni, ẹ fẹ́ máa fẹ́ Daddy G.O kẹ́ lè jẹ́ second wife àbí kí lẹ mí?
No, second wife báwo? No, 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 don't go there. Nǹkan tí mò ń try láti sọ ni pé at least tí Daddy G.O bá lè fẹ́ mi síta, kan gbalé fún mi, màá wà okay.
Kí lẹ sọnù? Ẹ fẹ́ máa fẹ́ Daddy G.O, ẹ fẹ́ fi ẹran ara yín ba ìmísí wọn jẹ́.
Ah ah, why?
Ṣé ẹ̀yin ò mọ̀ pé tẹ bá fẹ́ Daddy G.O wọn sìn, iṣẹ́ ìránṣẹ́ wọn ó máa wálẹ̀? Òun ní sìn, ẹ wò mí kí n tó dé church yín, ẹ rí bí mo rí èmi lélẹ̀ ń sìn, ẹ wò mí náà, ẹ rí pé life mi ti change. Ẹ wo gba àwọn members wa tán wà ní church, ẹ rí life wọn bó ṣe rí. Èyí wá sọ fún mi sìn pé ẹ fẹ́ máa fẹ́ Daddy G.O. Ah, in fact, ẹ funny bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ funny. Mo tẹ̀ ṣe ń wò yìí gan, inú yín bí mi.
Ẹ kí ló fi ń ṣèyàn?
Ṣe gbọ́rọ̀, kí ló fi ń ṣe yín? Ó dẹ̀ ń pé ẹ mọ̀ nǹkan tó ń ṣe yín.
Àṣírí pẹpẹ.
Àṣírí pẹpẹ ooo.
Níṣọlá.
Níṣọlá.
Ìgbé ní fún ìyà
Ìpàdé wa ní
Ìgbé ní fún ìyà jẹ.
Gbogbo nǹkan tá a fẹ́ jíròrò lórí, Ẹ̀mí Mímọ́ darí wa.
Àmín Jésù.
Ẹ̀mí Mímọ́ darí wa.
Àmín Jésù.
Jẹ́ ká rí sọ, jẹ́ ká rí yanjú. Nígbẹ̀yìn gbẹ̀yìn tá a bá máa parí ìjókòó yìí, kí a fi ògo fún Olúwa Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, orúkọ Jésù.
Tá bá rẹ́ni tó ní nǹkan tó fẹ́ sọ, tẹ́ bá notice, ẹ jẹ́ ká mọ̀.
Ẹ ṣe alàgbà, èmi ò tiẹ̀ ní ọ̀rọ̀ púpọ̀ kan tí mo fẹ́ sọ. Àkíyèsí ni mo fẹ́ kí mo fẹ́ pàkíyèsí yín sí nǹkan kan ni. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ìyá alàgbà, àgbàlagbà ni mí. Mo dẹ̀ dúró ní dúró àgbà, mo dúró ní dúró bí ìjọ ṣe máa ga. Ẹ̀mí sì ń darí mi, bí ẹ̀mí ṣe ń darí mi láti tó kọjọ yìí mo ń ṣe. Àmọ́ mò ń ṣe àkíyèsí kankan tó dàbí pé kò fẹ́ yé eyín tó. Ọ̀rọ̀ nípa Pastor Solomon ni mo fẹ́ jà yín sí. Ṣé ẹ ṣàkíyèsí wípé gọ́rọ́gọ́rọ́ Pastor Solomon ó ń pọ̀, dùndú ẹ̀ fẹ́ náta jù, àfi bí ìpòhùn ló kó gbogbo ìjọ ìjọ ló ṣe ń ṣe. Bí ojú ò bá ka mọ́ pàpà, bí ìṣesí ẹ̀ bí kankan máa pè lólórí ìjọ jù yín lọ ni. Èyí ò dẹ̀ dáa tó, alàgbà. Ẹ wo, mi ò kọ́ yín o tàbí pàṣẹ níwájú yín o. Mo fẹ́ kẹ́ wá nǹkan kan ṣe sọ̀rọ̀ Pastor Solomon.
Mami, mami, àgbà yín á dalẹ̀. Á ẹ̀ ní ṣubú dànù. Oúnjẹ ọmọ báyìí ó máa jiná fún yín jẹ ni.
Àmín, àmín.
Èmi ọmọ pẹ́ ti ṣàkíyèsí. You see, as a matter of fact, èmi náà ti notice. Kò sígbà tẹ́ fẹ́ pé ìpàdé, bójá àárọ̀ ni, bójá ọ̀sán ni, bójá alẹ́ ni, Pastor Solomon would always have a reason not to be at the meeting. Ìsì àkóló òun àbíṣẹ́ o, àbí òun lọ fast níbi kan, àbí ẹ̀ mọ̀gàn òun ní àti lọ gbàdúrà. I mean, he must be up to something, definitely. And we have to be watchful.
Hey, Elder, ẹ ṣe àdúpẹ́. Ẹ jọ, kí ló dé tẹ ṣe ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà? Kí ló dé tẹ ṣe ń fa ọ̀rọ̀ Pastor Solomon tẹ́ ń gbàgbé ẹni gbàgbọ́ tí kò ní any importance lórí ìjókòó yìí? Ó wá déédéé kò wá àgúnlá. Ẹ wò, bóyá ẹ ti gbàgbé, ṣe ní Pastor Solomon tẹ́ ń wò yìí, kó má kọ̀ dàbẹ́ ní pé ọkọ mi wọ́n travel, àrí pastor tó máa ṣẹmọ̀ tó máa officiate ni o. Ọ̀rẹ́ ò tiẹ̀ ní meaning síjọ yìí gan, ẹ jẹ́ n put it that way. Àmọ́ téèyàn kan bá rè pé òun fẹ́ wá overthrow ọkọ mi, Téèyàn kan bá rò pé òun fẹ́ jẹ jíò, ẹ má tún jọmọ́ mi lórí o, ẹ dẹ̀ lè overthrow ọkọ mi.
Calm down.
Ìyá wa, kò rí bẹ́ẹ̀. Gbogbo ibi tẹ́yìn bá ń lọ làwa ń lọ. Bẹ́ẹ̀ nìkan bá lóun kàn yẹn sápá, àá jẹ́ kí iyẹ̀ yẹn kó rí dànù ni.
It's okay. Is there any other thing again?
Kò sí nǹkan tẹ́mi rí tá a fẹ́ discuss níbí, but meeting yìí gan-an mi ò rí nǹkan kan tá a fẹ́ discuss torí gbogbo nǹkan ló lọ bóyá kó lọ nù jọ. Àwọn ọmọ ìjọ ń ṣe dáadáa, offering wọlé, tithe ń wọlé, gbogbo ẹ̀ ń ṣe lọ. So ọ̀rọ̀ táwọn dẹ̀ ń sọ, mi rò pé nǹkan tá a gbọ́dọ̀ máa gbàgbé ẹni gbàgbà ọtí ni. To me, kò sí any problem, sir.
May the Lord bless you.
Amen.
Ah, yeah. Pastor Solomon only came in in case ṣẹlẹ̀ mọ̀ pé Ọlọ́run ti mọ̀ wọ́n mọ̀ pàṣẹ wà ń bí àìmọye ìjọ tó ń pè wá pé ká wá bá wọn fi ohun àṣẹ ká fi léjọ tí wọ́n gan lórí. Àwa wò pé tó lé experience from other ìjọ tí mo mọ̀, mo ṣe ní kó wá. Ẹ wá sọ fún gbogbo yín pé ẹ má da gbogbo ẹ̀dá èmi nìkan. Ẹ̀yin náà ẹ múra nínú ẹ̀mí, ẹ ṣaragírí, ẹ di ọmọ ogun gidi tó jẹ́ pé tẹ̀yin náà bá tún wá improving your knowledge, irú tí mi ò bá sílé tóun bá bá tiẹ̀ lọ, ìwọ lè ṣe, ìwọ náà lè ṣe é. So ibi tọ́rọ̀ yẹn lọ nìyẹn, ẹ má jẹ́ ká fà á. Is there any other thing tá a fẹ́ sọ̀rọ̀ pa ẹ̀? Tí ò bá sí, let's tell that man he has done so well. Clap for Jesus.
Àwọn wá oore ọ̀fẹ́ o, ẹ̀bùn kan ṣoṣo ní gbogbo èyí tó kù dàbí òjijì, òjijì tó ń kọjá. Kí ló dé tẹ fóun tọrùn sílẹ̀ o, tẹ̀ ń lépa ohun táyé? Ayé akọjá lọ, ọ̀run nìkan ni ó kù o. Sátánì ń dọdẹ, ó ń dọdẹ, ó ń bú ramúramù o, ohun ẹni tí ó pàjẹ́. Ẹni tó dúró, ẹ kíyèsára, kẹ́ ẹ má bá a ṣubú. Ìjọba ọ̀run o ló jẹ́ lójoojú.
Now I'm living with daddy, okay? Mi ò wá fẹ́ jẹ́ kó wá máa rìn kiri o. Jókòó sí sitting room, kó wo TV. Okay? You know you're a big girl now, abi?
Yes.
I love you.
I love you too.
Okay.
All right, let's go.
Dad, what about what you promised me?
Iṣẹ́ ìhìnrere ta fẹ́ lọ jí, tá bá ti parí, on my way back, I'll buy it for you.
Àṣírí pẹpẹ ooo. Níṣọlá. Ìgbé ni fún ìyà jẹ. Biribiri ooo. Ìmọ́lẹ̀ á tàn. Sùúrù á tàn.
Chọ́ọ̀chì wọn yẹn ó ti wá tóbi gan-an tó jẹ́ pé tẹ́lẹ̀ báyìí àjú méjì sí mẹ́ta lọ, wọn ò ní kankan gbà yẹn bọ̀. Tó bá rí wọn báyìí, wọ́n ti ń ṣiṣẹ́ ìyanu. Arọ báyìí ó ń dìde ni, afọ́jú ńlájú ni, wọ́n ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn. Ṣọ́ọ̀ṣì yẹn ó ti tóbi gan-an.
Tòótọ́ ni ọ̀rẹ́ mi, bí iṣẹ́ Ọlọ́run ṣe rí nìyẹn o. Ìyẹn ò gbọ́dọ̀ tún di ẹ wò o, ti understand? Sórí ibi kékeré òun ló ti ń di ní ńlá. So àsìkò tiẹ̀ ti dé nìyẹn, kò dẹ̀ sí ẹ̀dá kankan tó lè yí padà. Kò sí o, àsìkò ẹ̀ ti dé ni, alásìkò ti dé, ká bá a lò níbẹ̀ o.
Èmi náà máa lọ máa jọ́sìn lọ ní ṣọ́ọ̀ṣì wọn yẹn padà o. Mo gbọ́dọ̀ lọ síbẹ̀ o because tó ti ń ṣiṣẹ́ ìyanu yẹn, ah, mo máa lọ.
Ó tó yẹ. So ìwọ lè padà lọ sí church yẹn?
Ah, mo máa lọ.
Ìwọ tó ti fẹ́ nu ẹ lọ fi túkùtù káàkiri ló fẹ́ lọ.
Jẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì Ọlọ́run ni. So inú wọn máa dùn bọ́n ṣe wà yẹn tán bá rí mi pé ah, old member wọn ó tún ti dé.
Hello. Okay. Please just hold on. We need to answer.
Thank you.
Bye.
Ah, look at you. Ilé ni mo wà tí mo ti ń bẹ̀ sọ̀rọ̀. Ṣó fẹ́ wà ní? Oh, serious. Ẹ má wà, má wà, má wà, má wò tẹ wulẹ̀ wá rárá. Mo ń ṣàyẹ̀ kí mi àti ẹ wà lórí live báyìí. Oh, serious. Ṣé mo wá bá mi lé? Sọ̀rọ̀ náà.
Fọlákẹ́, Fọlákẹ́.
Mo wà live video.
Ah, ó wọn live video, kí nìyẹn ṣe kàn mí?
Tí bá ṣe tán, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà.
Ta ló sọ fún ẹ pé òun fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀? Nígbà tó dẹ̀ ti set table tó ṣe bóyá kó pè mí lókè pé kí n máa bọ̀ kí wọ́n jẹun ni. Ó dẹ̀ dúró síbẹ̀ òfin mi ṣe live video kan.
Take it easy now. Mo ní mo wà lórí live video, ó dẹ̀ ń pariwo sọ̀rọ̀. Èbò, kí ló máa ń ṣe ẹnu?
Bí kí ni jàre?
Kí ló máa ń ṣe ẹnu? Wọ́n ṣọ́ọ̀fù oúnjẹ ṣe ẹnu. Gbogbo tí ò ṣe ju oúnjẹ, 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 oúnjẹ lọ báyìí náà. Kí ló ṣẹlẹ̀ kọ́kọ́ sọ fún mi náà? Kí ló tó máa ń ṣe báyìí náà? Mo ní mo wọ̀ on live video, ní sùúrù, tí bá ṣe tó ń bí má dé wàá attend sí ẹ.
Nítorí pé wà live video lèmi ò fi ní jẹun. Tó lè mọ̀ pé tí mi ò bá jẹ́, mo lè pààyàn. Tó mọ̀ fúnra rẹ̀.
O lè pààyàn àbí kí ló sọ ń sìn?
Yes, mo lè pààyàn.
Ẹ bọ̀ wá, kí ni problem ẹ náà? Ok, fine, ó fẹ́ pa mí torí oúnjẹ. Are you okay at all? Ṣé mo kọ́ tó ń sọ lẹ́nu? Mo sọ pé mo wà lórí live video, ẹrù tí ẹ bà ẹ́ káyọ̀ ẹ já. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ wá ọkọ tó lọ máa pàyàwó ẹ torí oúnjẹ. Ẹ wo, tó bá ti pa mí, ṣe bẹ́ẹ̀ ti rí dáadáa?
Fi mí wọ̀n.
Ṣe bẹ́ẹ̀ ti rí dáadáa?
Ṣé nígbà tí mo lọ ń sanwó oṣù nílé wọn, ṣé wọ́n wà mẹ́ nígbà tó fi mí wọ̀n?
Ọba tí Ọba tí má kọ̀ ṣùlọ lé wa, ọba tí rọra mú mi jẹ́jẹ́ wá sí kókó wò wá mi dáadáa náà kó tó.
Ọba oṣù tí wọ́n gbà nílé. Tí o bá fẹ́ wàhálà, lọ gbé oúnjẹ yẹn sí orí tébù.
Tí n bá wá gbóúnjẹ yẹn lọ sórí túbù, sọ pé ìyá mi, bàbá mi kọ́ lómi sórí iṣu olórí burúkú tó kó lọ sílé family house mi yẹn, ó máa padà lọ kó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ló máa ṣe tó máa ń jẹun wọ̀nwọ̀n náà? Ó ṣe lójú ọkọ tó ń tì bí lọ́nà àwọn ọ̀rẹ́ mi máa wá síbẹ̀, wọ́n máa jẹun, wọ́n máa jẹun jọ̀mjọ̀mjọ̀m bí ẹni tẹ́kùn wọn ò fowó tọ́. Kí ni problem ẹ náà?
Ó dà pé àwọn ọ̀rẹ́ ti dàrú, wọ́n ti ya wèrè, èmi náà ń ṣọ́
Tó bá tiẹ̀ wá kásẹ̀ wá àdúgbò mi pé lóòótọ́ o mọ oúnjẹ jẹ, o fẹ́ máa jẹun náà lóòótọ́. Ṣé mo jẹ́ irú ẹ̀? Ṣé mo jẹ́ ọmọ ọdún ẹ ni? Do I look like your slave? Kí ló ṣe é dé pé o ò lè lọ gba housemaid kó máa dáná oúnjẹ fún ẹ?
Mi ò rojọ́ báyìí kí fọwọ́ báyìí o, lọ gbé oúnjẹ sórí tébù.
Kí ló fẹ́ ṣe?
Màá nà o, mo lè gbé, mo lè ṣe.
Kúrò bẹ́ẹ̀ náà, kúrò bẹ́ẹ̀ náà, Rúmi. Ìwọ fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí, ó ti nà mí pa, ó ti pa mí ọ gist lover. Jẹ́ kó mọ èèyàn tó jẹ́, ṣe wọ́n ló fẹ́ pa mí ni? Jẹ́ kó máa yó bíbá yìí sìn. Dúró, má lọ. Wàá kọ́ ṣẹ̀wọ̀n dànù. Àwọn tó ní máa ṣẹ̀wá tí rí, can you imagine? Ó ṣẹ̀ tí wọ́n rẹwà gidi wálé, ó ra ẹ̀wọ̀n olóyin, ó rọ lótú wálé, ẹ̀wà tí rí lọ tún ní kí n máa sè. Ẹ̀wà tá máa gbé kaná tẹ́kù kò ní jiná. Mi ìrírú ọkọ̀ eléyìí, ta ló fẹ́ pa? Ó fọ́ ní ìgànṣá. Ó yẹ kó dúró wò tán ni.
Ohun ọ̀rọ̀ rẹ̀ kò ṣàtẹ̀ o. Ìlú ògo lókè o. Wọ́n gbàgbé o.
Àdúrà tó yẹ ká máa gbà ní wípé kí Ọlọ́run ọba kó ṣáà máa bá wa tọ́ ilé wa.
Bẹ́ẹ̀ni o, Sister Mariam, Ọlọ́run ọba nìkan ló lè báyàn tó ilé o. In fact, ṣe rí ilé tèmi, ó yàtọ̀ o. Yàtọ̀ sí pé Ọlọ́run ọba ń bá mi tò. Ah, ọkọ mi, olówó orí mi, the pillar of my marriage, ó tún ń tò ilé yìí fún mi. My husband is one in a million. In fact, I've come to the conclusion wípé irú ọkọ mi ò exist. This is a man that would do anything for me. Ẹ̀ à ń tún lè ṣe ni, kò ń ṣe wàhálà, kò náhùn, ó mọ ìkẹ́ ìyàwó, ó mọ ìkẹ́ bí ìyàwó. Kò sí nǹkan tọkọ mi ò lè ṣe fún mi. Ha! Ọkọ mi, anything I want, ó máa fún mi. Kódà when I'm lazy, tí mi ní mi ready láti ṣe anything, ọkọ mi ò rí nǹkan kan tó wrong nínú kóun step in kó bá mi ṣe. I am indeed blessed amongst women. In fact, oh, ṣe ti gbọ́rú ẹ̀rí ṣá, tó bá yan àwẹ̀ àtàdúrà fún mi wípé kí n jọ kí n gba àwẹ̀ àtàdúrà yìí, ó wà very important fún life mi. Màá dẹ̀ sọ ọkọ mi, màá ní, "Ah, mi feel like n gba àwẹ̀ àtàdúrà yìí o, mi ṣe kí n kan." Guess what? Ọkọ mi á step in, á gba àwẹ̀ àti àdúrà yìí on my behalf.
Wow.
Àwẹ̀ àti àdúrà tó wọ́n yàn fẹ́mi nìyẹn o. Oh my God, my husband is the best. Irú ẹ̀ kò exist. Tó bá dé máa exist, wọn ò lè ju bí méjì àbí mẹ́ta lọ ní gbèsè ayé yìí, bí ayé ṣe tóbi tó yìí. Nígbà tí Ọlọ́run máa bless mi pátápátá, ọkọ mi tún mọ Ọlọ́run, ó mọ ìkẹ́ Ọlọ́run, ó mọ bó ṣe ń ṣiṣẹ́ Ọlọ́run, ó fi gbogbo ara ó fi sin Ọlọ́run. Ah, ẹ wo.
You are such a lucky woman.
Màá tó bá ní, "Honey, ṣé tó bá jáde, o rá àwọn obìnrin míì ni àbí wọn rí ẹ ni?" Ọkọ mi ní, "No, no, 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 don't tell me that. Kí ló ń fẹ́ máa wo obìnrin míì fún when I have you, when I kìíní kan, when I kìíní kan?" Máa fẹ́ lè wá ní, Ṣé kìí ṣe pé bọ̀bọ̀ yìí ní ìdá títí ẹ̀ tàṣe gẹ̀rẹ̀ díẹ̀? Máa wọ̀ pé ẹ́ wow, yára ẹ ní brain o, má fọwọ́ ara ẹ tí ọkọ ẹ jáde o. Mo yà jókòó mi jẹ́jẹ́jẹ́jẹ́. Oh my God, my husband is the best. Mo wá gbàládùra fún yín wípé irú ọkùnrin bíi ọkọ mi, ah, tó máa nífẹ̀ẹ́ yín, tó máa gbé yín kárí báyìí, tó jẹ́ wípé ìfẹ́ yín nìkan báyìí ló máa wà ní ọkàn ẹ̀, tó dẹ̀ máa tọ́jú yín, lọ́lọ́run máa pèsè fún yín.
Mi ò wá àǹtí kílẹ̀ rí tẹ̀sí sọ bẹ́ẹ̀.
Ah, you deserve more than that. Ẹ̀yin èèyàn Ọlọ́run, èèyàn Ọlọ́run bí ọkọ mi náà lẹ́ni ìdí. Ọlọ́run á dẹ̀ pèsè fún yín ní agbára Ọlọ́run.
Àǹtí, ẹ tẹ wò, obìnrin tí ò lẹ́kọ̀ọ́, tí wọn ò tọ́ re, tí ò wá láti léere, òun ló máa fẹ́ married man.
Can you imagine? Àwọn ọmọ sí wọn tiẹ̀ lépo lójú rárá rárá. Hi honey.
Ìfẹ́ mi.
O ti ready?
Mo ti lọ.
All right.
Oh yeah. Okay, so my later.
Ọmọ ibi tó ń lọ làwọn náà kò dé bá mi fi mí like.
Okay, kò sí problem now. Ṣé o ti ready because mo lè dúró mọ́?
Oh, sure.
All right then.
Máa pè yín.
Ọmọ ìwọ baby o smart gan. Ẹ tó bá dẹ̀ rí ẹ bó ṣe ṣe retí retí báyìí, wọ́n máa rò pé gbogbo ẹ̀ kàn. Come on, come on, give me some sugar. Ah, ah. Okay, so báwo la ṣe máa ṣe báyìí bọ́lá cafes?
Jẹ́ ká lọ sí Glamour.
Ah, mi ò mọwọ́ bẹ́ẹ̀ dáadáa o.
Kò sí problem, jẹ́ kí n pe manager wọn.
Ah, ó better because ká mọ̀ pa débẹ̀ ká wọlé ni mo pé mi ò fẹ́ jẹ́ kí wọ́n máa rí mi ṣe ṣàmọ̀. Ó yẹ. Aha.
Mo ti gbọ́, kò sí wàhálà.
Good, good.
And before kí n tó pe manager yẹn, mi ò fẹ́ ètò máa ṣe ọwọ́ kan tán tó máa sọ pé mo ń kánjú lọ, mo kánjú lọ, mo ní appointment o, a ní meeting àwọn pastors o, mi ìfẹ́ yẹn lé mi.
Ṣé wọ́n ló ń sọ̀rọ̀ yìí? Ẹ but má worry. Sórí ilé mi, mo ṣáà rí nígbà tí mo sọ fún ìyàwó pé máa tó bí 7 hours, 8 hours meeting ni mo ní. Ó yẹ, so gbogbo time ìwọ ni mo fẹ́ lò. Ọmọ sórí máa sórí tó ń bè tí máa fún ẹ, máa tó ń bè ẹ gan tó jẹ́ pé máa make sure pé gbogbo wo ọmọ sọ yẹn ó máa kó pọ́npọ́n báyìí. Kọ́lẹ̀ kọ́lẹ̀ ìwọ.
Sọ mí rẹ̀ báyìí.
Ó ní ìdúró mo Gbogbo ẹ̀ ni máa látọ̀.
Are you serious?
Gbogbo ẹ̀ ni máa látọ̀.
Èmi gan wà lé ni.
Ah, ó yá,
Wo àjọ máa a máa mú kan lẹ̀ gan lé ni.
Àbọ̀ social.
Mi máa rí fóònù mi.
Wọ́n á wò pé Ah, fóònù ẹ̀kẹ́. Jẹ́ kí n kọ́ rẹ̀. Ẹgbẹ́ jẹ́ kí n kọ́ rẹ̀. Ó yẹ. Mo kàn wọ́n gbà. Bí mo ṣe gbọ́ ẹ mọ̀ bá báwo lọmọ ṣe fẹ́ ṣe, báwo ló ṣe fẹ́ ṣe bọ̀. You know, you were smart enough to make sure that everything lọ. Ó yẹ. Ó dẹ̀ wọ́n pé mo bá àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò sí nǹkan tí wọ́n náà. Okay, ó dà pé okay, let me call it now.
Ṣé tó rìn?
Ah, ó ti ring o. Ṣé vibrate ló fi sí ní àbúrò fún ọ?
Ring out bí wà.
Ah, Sister Miriam ti gbàgbé fóònù wọn o. Ah. Ah. Picture ọkọ mi nìyí náà. Ah ah. Picture ọkọ mi. Sister Mary mọ ọkọ mi. Ọkàn mi. Ọkàn mi. Ọkàn mi, ọkàn mi, my heart. Sister Mary fi ọkàn mi save number ọkọ mi, my heart. My heart, ọkàn mi ló ń jẹ́ bẹ́ẹ̀ náà, àbí? My heart, ọkàn mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi. Sister Mary save number ọkọ mi àti ọkọ mi, my heart, my heart.
Mo lọ́ọ́ lè wà. Ẹ̀ẹ́n, ó yá, sáré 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 sáré, ó yá, sáré lọ, sáré lọ, tètè tètè tètè. Inú kò lè sọnù láì lè gbàgbé ẹ̀sìn bẹ́ẹ̀ náà ni.
Àwọn mi.
Máa pẹ́ dẹ̀. It takes two to come.
Ọmọ yìí máa láwọn ìlú wọn lọ́wọ́ kan.
Aunty, aunty. Aunty, fóònù mi ni mo rò pé mo gbàgbé síbi, wọn ní pé kí n wá wò.
Ṣé fóònù tẹ gbàgbé ni? Ọkàn mi pè ó. Ẹ gbà, ẹ gbà, ẹ gbà, ẹ gbà lọ́wọ́ mi sẹ́. Ẹ jẹ́ bọ́ báyìí, mo ń bọ̀.
Ah, àǹtí, kí lẹ fẹ́ lọ ṣe?
Sister Mary.
Ma.
Mo bẹ̀ yín nítorí ti Ọlọ́run.
Ah.
Ṣé rí bí mo ṣe ń bọ́ aago ẹ̀? Ẹ jọ máa bá àwọn jewelry yín o. Ẹ make ara yín very comfortable.
Àǹtí, mi fẹ́ fóònù wọn.
Ẹ ní sùúrù. Comfortable enough for a fight.
Ah, mo dárí àǹtí. Àǹtí, ẹ jọ̀ọ́.
Mi
Àǹtí mi ò mọ̀ mọ́.
Èyí tó máa gbójú gbóyà nínú ọkàn mi.
Ah, àǹtí, ẹ jọ̀ọ́, ó ti wá fún mi o. Pásítọ̀!
Àbẹ́yìn.
Ọkọ àǹtí o.
Ẹ jà o.
Ah, àǹtí, ẹ jọ̀ọ́.
Ó má rẹ̀ pé bóyá mo chance yín o.
Àǹtí.
Mo bọ̀ o.
Àǹtí, ẹ mò ń bẹ̀ yín ni.
Ẹ
Ìyàwó pásítọ̀, ẹ jọ̀ọ́. Mo
Mo fẹ́ kẹ́ jà o.
Gbogbo wa pátápátá ni màlá, ẹni ilẹ̀ bá mọ́ bá ṣóhun ní bàrà wò. Ọwọ́ gbalẹ̀ ṣá, ó gbalẹ̀ ṣá, ẹsẹ̀ gba pọ́tà. Wọn ò finú ọ̀ra wọn o. Ìgbà tó kún jàlú o, tẹni àgbọ̀wọ́ ìjẹ́. Ẹni àgbẹjọ́ o, báwo ni? Ìgbọ̀nsẹ̀ kékeré ń bẹ létí àwo gbẹ̀gìrì òkú ẹni á máa jẹun lọ. Jẹun lọ. Kúrò lójú o. Tó kúrò lójú o. Kò lè tán lọ́kàn. Tá a bá ń bẹ̀ràn wí o, ká máa bẹ̀ràn wí.
Bàbá, ẹ ní believe ẹ, you believe it? Ó bá mi jà ìgbà tó yá ọ̀nà mi tí n bá bọ́ gbogbo aṣọ mi lẹ́sìn, ẹ rí mark lára mi ọ̀rọ̀. Kí ló yẹ fà yẹn? Ó ní ká bọ òun abọ́ wọn tó bá bọ, tó bá bẹ egungun àbí tó bọ, ó máa ń gbọ́. Then kí ló tún fẹ́? Ó nà mí ajá inú.
Ó kó rẹ bọ̀.
Ẹ wo bàbá, pásítọ̀ ò sọ ọ̀rọ̀ yẹn dáadáa ni o. Tí pásítọ̀ bá bọ́ gbogbo jákẹ́ẹ̀tì yìí, ànàbọ̀lẹ̀ játijàti ni o. Gbogbo ara pásítọ̀ ti bẹ́ ni. Ah, mi ò mọ̀ bóyá blow ni o, èmi ò mọ irú nínà bẹ́ẹ̀ yẹn. Ah, ẹ jọ̀ọ́ o.
Ẹ̀yin lẹ fà á. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n mọ̀ pé ó ti pẹ́ kó tó bọ́ ni? Gbogbo ìgbà tó yẹ kó o bọ́ ni mò ń pè ọ̀tọ̀ ọkọ̀ tó gbàgbó mi. Ìbínú ló fà á. Nígbà ẹ̀ mú yàn tẹ́ ẹ dé mọ́jà lẹ̀, kò ní tí ó máa jẹ ń bẹ̀ ni. Àbí wọ́n jẹun tó bá kúrò lórí kọ́tà, tó bá délé ọ̀ jẹun. Ó sì ń bá yín ṣiṣẹ́, ẹ kọ̀ ẹ̀ sanwó iṣẹ́ rẹ̀ fún. Kẹ́ ẹ sanwó iṣẹ́ rẹ̀ náà ní kẹ́ ẹ bọ́. Ẹ wá kọ̀ ọ́ bọ́. Àbọ̀ ti gbàgbé ìlérí tó ṣe ń bọ̀ débi. Láìwọlá, Láìwọlá, Láìwọlá tó di Jèmísì. Àbí Ọ̀jẹ̀bùnmi kọ́ yìí? Ọmọ pé Ọ̀jẹ̀bùnmi ló ń jẹ́. Wàá rè morúkọ nítorí pọ̀ rè gbẹ̀sìn àwọn èbó. Ọ̀gbẹ̀rẹ̀ ẹ̀sìn Jésù. Ọ̀wá morúkọ padà. Oníwọ̀ James ló ń jẹ́. Ọ̀ ṣe fi dẹ̀pẹ̀ kú, ó di James dẹ̀pẹ̀. Kọ́ ọ tún yí ahọ́n rẹ̀ dà, kọ́ ọ máa ṣe gùn kiri. Ká lè mọ̀ pé ọ̀ sínú ẹgbẹ́ ìṣẹ̀ṣe yìí mọ́. Nǹkan wá yíwọ́ tán nísìnyí, ó wá padà sọ́dọ̀ mi.
Níwọ̀ tó ṣe pé kí wọ́n tó rí ọbí ká tó lóyún rẹ̀, ńgbà fẹ́ ya rẹ̀ tí mo tẹ̀lé bàbá rẹ̀ tá a rí tọrọ ẹ̀, odindi ọdún 7 ló lò tí ò lóyún. Àfìgbà tá a lọ sí ojúbọ eégún bàbá rẹ̀ ká tó rí ọbí. Ọ̀wá dàgbà, nǹkan bá ṣetán, àwa ní kọ́ máa wá èkíní tó máa ṣe tó kọ́ máa bọ́ lọ kó sì máa gbé ọ́. Àjẹ́ ọ̀run ni à ń pé gùn, àjẹ́ ayé kan ò sì ní bá tọ̀run jà. Ọwọ́ kan kò tán, ìṣẹ́fẹ́ mú ọ lómi, ọ̀sẹ̀ wá yí padà. Ṣé wọ́n mọ̀ pé ẹ̀sìn tá a bá ń ṣe tá a ní kò jẹ́ ká ṣẹ̀ṣẹ̀ ṣe àkóbá ni? Bí òkóbá ọ níbi káyà rẹ ó lóyún, ó lè ṣàkóbá níbi kí ọmọ rẹ̀ àyàfẹ́. Bí ò bá ṣe yìí, ó lè ṣàkóbá bí ajé kọ́ ọ máa ń na báyìí kọ́wọ́ rẹ ó mọ́tò. Ẹ̀sìn kan ò ní ká má ṣe ìṣẹ̀ṣe. Ẹ̀yin lẹ́pa gbogbo rẹ̀ dá. Èmi kan máa máa lọ jímọ̀, ọjọ́ jímọ̀ ń ó rù dẹ́dẹ́, n ó sì rè kírun fún Mọ̀mọ́dù.
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ò mọ̀ pé ó nírú yín báyìí tó ń jẹ́ kí ìyà máa jẹ wá. Àgbáyé á máa dálẹ̀ o. Mo dúpẹ́ o. Ẹ jọ, gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ jẹ́ ká ṣe, òun ní ká ẹ sọ fún wa. Gbogbo ẹ̀ kí solution kọ́rọ̀ wá ṣàtì ní solution ṣàní ti tèmi. Ẹ jọ sá, ẹ gbà wá.
Sòǹsàn wà, sòǹsàn wà. Ntọ́ka wà ń bẹ̀ ni pé èmi ò lè gbẹnu agbówùlà sọ̀rọ̀, àmọ́ wọn ò lè dá sọ báyìí. Wọ́n padà lọ ń wórè bí bàbá mi léèrè ntọ́ba ní kò ṣe ńlá ṣe wọn, àmọ́ bóyá o lè ṣe o.
Ẹ sà, kò sí tí abówùlà bá ní kí n ṣe, tẹ́ ẹ bá béèrè máa ṣe, tó bá dẹ̀ ti ń béèrè máa máa ṣe ni. Kò sí, máa máa ṣe.
Ọtí.
Máa ṣe, máa ṣe.
Nàkàsí ọmọ aláìgbọràn, orí pọ́ fẹ́ yíwọ́ ọlọ́yọ̀ ìbá yí dande mọ́ ni. Ọ̀túnrí bí ọpọ́n afá ọ ti tọ́yàwó ìṣẹ̀ṣẹ̀ òṣèfì ilẹ̀ sí ọ ẹ̀sìn ọ̀pẹ́ má sọ̀rọ̀ ẹ̀ ń bọ̀ ti sọ bẹ́ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ béèrè ń tọ́ bá sì wí ẹ padà wá gbọ́. Ìwọ kọ́ ló ń sọ pé gbogbo ń tọ́ bá ní kò ṣe ọ ṣe ńgbà yà mú.
Ẹ but okay, èmi ò mọ̀ pé báyìí ló ṣe máa rí. All right, nígbà tí mo ti ṣe mistake yẹn, all right, now kí la lè ṣe to appease the gods? I mean, we just have to do something. I'm a man of God who talk to millions of people, preach on air and people listen and watch me talking. So what can we do to appease the gods? Kí la lè ṣe fẹ́gùn yẹn sìn tí ò ní ṣerú ẹ̀ mọ́?
Ṣé òun ní gbogbo ìbò tó kọ́kọ́ sọ? Èmi ò mọ̀ gbọ́ padà sọ èyí tí mo gbọ́. Nǹkan wà tá a ṣe, nǹkan kékeré ni gbogbo tínú ń bí yín, nǹkan kékeré náà ni. Lọ́tẹ̀ yìí yóò wúre fún ọ. Tó bá ti wúre fún ọ, gbogbo nǹkan ó padà bọ̀ sípò. Àmọ́ ṣọ́ọ̀ṣì ni ó ti wúre fún ọ. Ọ kúnlẹ̀ lórí kọ́tà yín tó máa ń dúró, òun náà wà jáde ńbẹ̀ lójú gbogbo àwọn ọmọ ìjọ, yóò wúre fún ọ. Ọ̀tán ǹtẹ̀sẹ̀ mu.
Baba, that does not make any sense. Yes, ẹni tí mo fẹ́ sọ ni pé n tẹ́ ẹ̀ sọ yẹn, mi ò rògbò, ẹ má bínú, ó mú nǹkan dání.
Mo rí pépé wá.
Rárá sà, kó tó di pé mo tiẹ̀ kọ́kọ́ sọ pé kò ṣeé ṣe ná. Ṣé ìgbà táwọn Yorùbá sí ń bẹ̀ lálẹ́, I mean, we can handle the security, amúbáyé máa tó táàdẹ̀ wá ṣàdúrà fún mi bẹ́ẹ̀ tí iṣẹ́ dẹ̀ máa máa lọ.
Lóru. Exactly.
Lórí irọ́ ni gbogbo tó wí. Ojú gbogbo àwọn èèyàn lọ́sọ̀ọ́ gangan, kì í ṣe night vigil tẹ́ máa ń ṣe wọn, ọ̀sán gangan vigil ni, ọ̀sán gangan.
Tó wà ní church tó ń gbàdúrà lọ́wọ́ bí ìjọ Sunday.
Bẹ́ẹ̀. Láyé wọlé rí rẹ pé.
Ẹ wo bàbá, ọ̀rọ̀ tẹ́ fi ń ṣe yẹ̀yẹ́ yìí kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀rín o. Kí eégún wọ inú church, kó tún máa wà dúró níbẹ̀, kó dúró sórí altar tí Pastor James ti máa ń ṣe ìwàásù, kó wá náà ń wúre tí gbogbo ìjọ máa ẹ ká kúkú sọ fún gbogbo èèyàn kan tá a ṣe nígbà náà, àbí? Ẹ wá nǹkan mi sọ.
Pásítọ̀ Eégúnbùnmi Láyíwọlá Jèmísì, ó jẹ burúkú yà tí eégún bá nawọ́ mú ọ lẹ́ẹ̀kejì.
Kí gbogbo èèyàn kúkú mọ̀ nǹkan tá a kúkú ṣe nígbà náà.
Bàbá, Gbàgbé nǹkan tó sọ fún wa ní tá a bá fi lè jẹ́wọ́, you know what's gonna happen to us? And that's gonna be more deadly than what's happening.
What are we going to do?
We got to look for solution. Bàbá, ẹ kàn ẹ má bínú, ẹ ràn wá lọ́wọ́ ni. Ṣé kò sí nǹkan mẹ́ta lè ṣe jù yín lọ?
Wo sọ́ọ̀fẹ́ kí ìyá rẹ̀ ó lé kàn sí kí gbogbo nǹkan ó dojúrú, àfi bẹ́ẹ̀ wo àfi kí eégún wọn dúró lórí kọ́tà lójú gbogbo àwọn èèyàn tó kúnlẹ̀ síbẹ̀, yóò gbé sìnáàbò lọ́wọ́, yóò fi wúre, yóò wá tú sí ọ lórí, ọ máa wá sọ pé ìrísẹ́ gbogbo àwọn ọmọ ìjọ sì máa bọ́ ọ ṣàṣẹ. Nǹkan ṣe yín mẹ́wàá ṣe yín pàápàá. Ṣé ńgbẹ́ mú kínní tẹ́ ẹ̀ kí bọ́ àjálẹ̀ tó ń ṣiṣẹ́ fún ọ nínú òhòlẹ̀ tó wà tó ń gbádùn yùngbà èyí rèé o, tó rèé kó sí kínní aṣọ olótùtù yìí. Ṣé ìwọ rí eléyìí wọ̀ ńgbà náà? Kí ló kọ́ tó máa ń pe ìyàwó rẹ̀? Mọ̀mí sí o, kọ̀ rí báyìí o, wàá dúró ẹ̀wọ̀n tó gbé sọ́rùn bí ìgbà wọn fẹ́ di ẹyẹ ajé ìbò mọ́lẹ̀. Nígbà tẹ́ ẹjọ́ wá bí tẹ̀ ń ṣe wúruwúru ńgbà náà, béèyàn bá rí yóò rò pé òun ni olórí àwọn ìyá lọ́jà alágbàdo ni. Èyí rèé o, wo ẹ̀wọ̀n tó gbé sọ́rùn mọ́mọ́ iye tí ń ta mọ́ ń rí lórí àwọn ará ìlú èbó. Ọ̀rá síwò, ọ̀rá síwò sọ ọ lérí fún mi ńgbà náà.
Mo lérí, ó dá, ẹ má bínú, kí ni ká
Kí ni ká ṣe? Báwo la ṣe fẹ́ ṣe?
Ẹ tẹ́ béèrè nù ká kọ́ yín lẹ́kọ̀ọ́ sọ́tàn. Ẹ̀gbọ́n wò ó lọ́nù bábùlù èèwárọ̀ tó wúwo ń bẹ̀. Ó sọ fún wa pé Jésù sọ pé nínú ẹsẹ̀ kẹsàn-án sáwọ̀ ẹsẹ̀ tó bá kà fún wọn kọ́ wúrí tó bá sì pé ẹ bá purọ́ fáwọn ẹ ní ẹsẹ̀ kẹsàn-án orí kẹẹ̀ẹ́dógún wá kàn bẹ̀ kọ́ sọ fáwọn aráàjọ o, kọ́ ní ibi kọ́ wárọ́ pa fún wọn pé ọ́ pidán fún wọn, kọ́ sojú wọn. Ṣíngù.
Wọ́n wọ́n bá ṣe kó lọ́ra masakaya ni o.
Má pe àyájọ́ ọ̀dọ́ yín ń bí o. Ẹ wọ́gbọ́n dá sí ẹ wá kankan sọ fáwọn ọmọ ìjọ. Àbí kí n fọ́ ọmọ yìí hùn kọ́ fi báwọn ọmọ ìjọ sọ̀rọ̀.
Dànù. James, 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 yé lẹ́jọ́. Kí ló ṣe ń tà ń bí báyìí? Kí ló ṣe tó fi gbogbo inú ilé rẹ̀ tó wá sùn sílẹ̀ lẹ́ǹta ń bí báyìí? Ṣàtẹ́gùn làwọn ní òtò inú ilé ni. Dídí sókè, ìta gbangba ló wà tó sùn tó bẹ̀rẹ̀ sí ń yí kiri. Dáhùn tó ti ṣe mí.
Báwo mo ṣe débi?
Ń béèrè lọ́wọ́ mi, wọ́n ló jẹ́ kí n máa béèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe dé ìta ń bí báyìí.
Wait a minute. Mo gbé Bible dání. Mo pray after reading the Bible. Mo dẹ̀ sùn lọ sórí bed. Yes. Báwo mo ṣe wá débi? Mi ò dẹ̀ mutí. Báwo mo ṣe fẹ́ débi?
Ẹ ṣé mi wá tún ẹ débi ni? Ah, James, ó jẹ́ kí n béèrè same question lọ́wọ́ ẹ̀ because mo ń béèrè lọ́wọ́ ẹ̀ sí òyìnbó ẹ̀ ti pọ̀ jù. Kí ló ń ṣe ń ta gbangba tó wọ́n sílẹ̀? Tó náà gùn bọ̀.
I don't know. Orí bẹ́ẹ̀dì ni mo sùn sí. Ìgbà mi kí lè
Ọ̀rọ̀ bọ̀bọ̀ yìí ó ní ìdí àbójútó lọ́sọ̀ọ́ gangan ní gbogbo bàbá mà kó bá mi.
Ìgbà tí òpin ayé bá dé, oríṣiríṣi là ó máa rí. Ohun tí ó ṣẹlẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ o. Oníwàásù èké á dìde, ayédèrú ìran àgbáyé kan.
Ní orúkọ Jésù, agbára tí Ọlọ́run gbélé mi lọ́wọ́ pẹ̀lú ìmísí. Cure you in the name of Jesus. Agbára tí Ọlọ́run gbélé mi lọ́wọ́, agbára ìpè torí tí n bá ti fọwọ́ kàn án, àlàáfíà yóò dé bá ọ. Ní orúkọ Jésù, àlàáfíà á bá ẹ. Holy Ghost fire ṣùgbọ́n kàtà ọ̀hún sàkàyàbá ṣe kóló bọ́bọ́bọ́bọ́bọ́ ṣe kúrò kàkà sàkàmàkò sàkàmàkò sí kọ́rọ̀ bàbàbàbàbà ṣe kọ́rọ̀ yàkà ṣe kọ́rọ̀ yàkà ṣe kọ́rọ̀ yàkà bàbàbàbàbàbà ṣe kọ́rọ̀ yàkà sàkàyàbá kòkò. You are
Ìwọ ló wá ìwòsàn lọ sí ọ̀dọ̀ Pastor James, ó dẹ̀ ti rí ìwòsàn. Ohun tí Pastor James fẹ́ fi gbà lọ́wọ́ ẹ̀, àìsíkì ẹ̀, ọlà ẹ̀, ìgbéga ẹ̀ àti jí èèyàn láyé ẹ̀, kó gbéra nísìn kó lọ bá Pastor James. Ní báyìí o, àgọ́ ara ẹ̀ tó ti gba ìwòsàn kó padà sókè.
Shout hallelujah! Praise the Lord! Praise the Lord! Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ọlọ́run tí a ò sìn, ó ń gbọ́. Ẹ sọ́ dorin. Ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́ àdúrà. Yeah, ó ń gbọ́ àdúrà. Praise the Lord. Woo! Woo! Ah! Mo sọ fún yín pé Ọlọ́run wà síbẹ̀. Mi sọ fún yín pé Ọlọ́run wà lórí òkè yìí. Mo fi gbogbo agbára sọ wípé Ọlọ́run tó wà nínú ayé bàbá wa. Hey! Ẹ wo, ẹ wo, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ wo, kí ló mú ọkàn mi balẹ̀? Kí ló mú inú mi dùn? Ó ní wípé ẹ̀mí Ọlọ́run tó wà nínú ayé bàbá wa ó ní agbára sí. Láti má gbà wá ní àsìkò tó pọ̀, mo mọ̀ pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ìjọ yìí kò ṣàjòjì sí wa. Àmọ́ lóòótọ́ ló sọ pé mírèkù ohun tí ò ní ṣẹlẹ̀ ni tó ń ṣẹlẹ̀. Àmọ́ nítorí ẹ̀mí Ọlọ́run àtagbára Ọlọ́run náà tí ó ń gbẹ́nu bàbá wa tí ó. Hello? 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 Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, sọ fún pé èṣù ti pòfo. Sáré sọ fún kó ní èṣù ti pòfo. Sọ fún pé nínú ayé mi èṣù ti pòfo. Bàbá wa sọ nǹkan kan fún mi. Wọ́n ní pé àìmọye àwọn nǹkan ló ti ṣẹlẹ̀ sẹ́yìn, pàápàá jùlọ tó jẹ́ ìṣẹ̀ṣe, tó jẹ́ àwọn nǹkan ìṣẹ̀ṣe. Am I speaking your mind? Yeah. Tí wọ́n sọ pé nǹkan ìṣẹ̀ṣe, àwọn nǹkan ìbílẹ̀, lóòótọ́ kò tí ì yé mi fúnra mi. Àmọ́ ẹ mọ̀ pé àrà ọ̀tọ̀, àrà ọ̀tún lóríṣiríṣi ọ̀nà òun ni bàbá wa fi ń gbà ṣiṣẹ́ Ọlọ́run. Wọ́n ní dírámà wà lónìí. Ẹ ṣeun. Wọ́n wá ní àwọn nǹkan náà bí àwọn nǹkan ìṣẹ̀ṣe tí àwọn èèyàn máa ń pè. Ọ̀nà wo ni wọ́n fi ń pè é? Ọ̀nà wo ni àwa fi ń pè Ọlọ́run? Báwo ló ṣe yàtọ̀ ọ̀tọ̀ síra wọn? Ẹ jọ, àwọn nǹkan ìṣẹ̀ṣe wo ni olúkálùkù, màmá wa, àwọn nǹkan ìṣẹ̀ṣe wo lẹ mọ̀ tó wà ní ayé àtijọ́? Ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ah, ẹ ṣe rí àwọn òṣẹ̀ṣe, nǹkan ìṣẹ̀ṣe tó wà láyé àtijọ́ Kò sí eléyìí tó wà láyé àtijọ́ tí ò sí lóde òní, bí ìṣẹ̀ṣe, bí orò, bí òòṣà, bí eégún, gẹ̀lẹ̀dẹ́, jìgbò lóríṣiríṣi. Àmọ́ àwa ń bá bàbá wa dúpẹ́ lẹ́nìí. À ń bá bàbá wa dúpẹ́ lẹ́nìí pé Olúwa wá dìídì fà wọ́n yọ nínú ìdílé wọn wípé ẹ ṣe ẹ ṣe, ó dìídì fà wọ́n yọ nínú ìdílé wọn wípé mo ṣetán, mo fẹ́ rán ẹ níṣẹ́ sí àwọn ọmọ aráyé láti fi oúnjẹ mi bọ́ wọn, láti fi ọ̀rọ̀ Ọlọ́run tọ́ wọn sí ọ̀nà. Bàbá aláwọ̀ gbowó.
Ẹ ṣé gan. Ẹ wo, ara tí à ń sọ nìyẹn, ara tí à ń sọ nìyẹn. Lóòótọ́, nígbà tí mo ní kó sọ àwọn ìṣẹ̀ṣe, mi ò mọ̀ pé màmá wa máa lọ tó level tí wọ́n lọ yẹn. Àmọ́ mi ò tí ì mọ dírámà tí dáàdì wa fẹ́ ṣe, wọn ò dẹ̀ tí ì fi hàn èmi. Ṣẹ́yìn mọ̀? Ṣẹ́yìn mọ̀? Ṣẹ́yìn mọ̀ ẹ̀yìn akọrin? Ẹ jẹ́ fún bàbá wa láàyè, àbí ṣé dádì? Pé àwọn dírámà wọ́n máa yọjú àbí?
Ẹ pè wọ́n, ẹ jẹ́.
Ẹ̀hẹ́n. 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 Gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ, àwọn tí wọ́n fẹ́ ṣe dírámà náà, tí wọ́n fẹ́ fi ìyàtọ̀ hàn wá nínú ìṣẹ̀ṣe àti agbára Ọlọ́run, ẹ máa bọ̀ ní kíákíá báyìí ká má mú ọjọ́ ṣolókun. Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ìbà ooo, ìbà. Eégún ayé ìbà. Ìbà èṣùbà ọ̀run. Ìbà ẹ̀yìn ìyá mi àjẹ́. Àfijú ẹyẹ tí mo mi lágbádá.
Àṣírí pẹpẹ
Àfijú àdàbà tí jẹ láwùjọ àṣà. Àfijú òróbó tí jẹ ní gbangba oko.
Àṣírí pẹpẹ ooo. Níṣọlá, Níṣọlá, ìgbé ní fún ìyà jẹ. Bíríbírí ooo. Àtàn ẹ̀dá ẹ̀ lọ ní sùúrù, ìmọ́lẹ̀ àtàn. Ọlọ́run mi tètè ṣọlá, dá mi lóhùn lásìkò. Bó bá lè pẹ́ kó tó ṣe yánu, ayé á béèrè pọ̀lọ́run mi dá. Wọ́n lẹ́ni tá a daṣọ fẹ́nìyàn o, ṣebí tọrùn rẹ̀ là ń wò. Má jẹ́ káyé sọ̀rọ̀ òdì sórúkọ rẹ̀ látara mi kó tó dá mi lóhùn. Àṣírí, àṣírí pẹpẹ. Àṣírí pẹpẹ ooo. Níṣọlá, Níṣọlá, ìgbé ní fún ìyà jẹ. Ìgbé ní fún ìyà jẹ. Bíríbírí, bíríbírí ooo. Ìmọ́lẹ̀ á tàn. Sùúrù á tàn. Nínú ayé ẹ ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, ẹni forí ti dópin là ń gbàlà o. Ẹ má ṣe jẹ́ kó kọ́ yín ṣàárẹ̀, torí mo ti ṣẹ́gun